Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ to Ààrẹ Almaroof fan page. Mo kí gbogbo aláàárọ̀ yìí. Tó bá jẹ́ pé àkọ́kọ́ yìí ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, ẹ dẹ̀ follow page mi. Ọ̀rọ̀ tí mo mú wá láàárọ̀ yìí, ọ̀rọ̀ tí gbogbo wa gbọ́dọ̀ listen sí ni. Ẹlẹ́bọ ní ẹni, olóòṣà ní ẹni, babaláwo ní ẹni, àáfàá ní ẹni. Ṣẹ́rí tèmi ni pé ìjọ́kíjọ́ tèmi bá ti rí àwọn àáfàá tí Ọlọ́run gbé ọpọlọ dá ọpọlọ gidi fún, màá máa jẹ́ kẹ́yìn tẹ́ ẹ̀ bá tí ì gbọ́ tẹ́ wà lórí péjì mi, màá máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ listen sí àáfàá yìí. Tá a bá listen sí àáfàá yìí tán, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ọlọ́run jẹ́ kó bàjẹ́.
Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé a lè ṣẹ́gun kèfèrí, a sì lè ṣẹ́gun oníṣẹ̀ṣe, a dààmú ara wa ni, a sì fìtínà ara wa, a sì níyé máa kó ìdọ̀tí bá ọ̀gá wa Muhammad lópin ìgbà tí a bá ní a fẹ́ fọ ìdọ̀tí nù fún, a tún kó ìdọ̀tí bá sí.
Sallallahu alayhi wa sallam.
Torí wípé àwa mùsùlùmí tá ń bẹ Nàìjíríà lónìí, a qualify fún ẹni tí ó lè bá oníṣẹ̀ṣe ṣe fàǹfà débi tí a wí ni wọn. Kò sí ọgbọ́n tá a fi wí ni wọn. Bá a bá wọn ṣe fàǹfà ẹnu, a lè wí ni wọn. Bá a bá wọn ṣe fàǹfà ìjà, a lè wí ni wọn. Bá a bá bá wọn ṣe fàǹfà ìjà, ajá síbi tí ò da fún mùsùlùmí, a sì da ìlú rú wa ní mùsùlùmí ní dàlúrú. Bàbá bá wọn ṣe fàǹfà ẹnu, a ní qualification ní mùsùlùmí Nàìjíríà àtàwọn àfa wa, a ní qualification tá a lè fi wí ní oníṣẹ̀ṣe lọ́wọ́. Láwa tá a jẹ́ àfa mùsùlùmí, àmọ́ ṣàánú ara wọn. Ẹ̀yin mùsùlùmí tẹ́lẹ̀ ẹ fẹ́ bá ìṣẹ̀ṣe jẹ́, ẹ̀ wí ní ìṣẹ̀ṣe. Ìjẹ́ mú ìjẹ́ àwọn àfa mùsùlùmí sáà máa jà lórí mídíà? Oníṣẹ̀ṣe mélòó lẹ rí lẹ́yìn àfa mùsùlùmí? Odò ń ṣẹ̀ṣe mélòó tí wọ́n ń búra wọn lérí mídíà? Àwọn fọwọ́sowọ́pọ̀ lérí mídíà, wọ́n sì sowọ́pọ̀ ńlẹ̀lẹ̀. Àwa ò sowọ́pọ̀ mọ́sálásí, a sì sowọ́pọ̀ lórí mídíà. Mùsùlùmí da mídíà rú. Àwọn oníṣẹ̀ṣe ti rí wípé àgbọ́ra wa yé ni wọ́n èdìdé tiwa. Bàbá wí ni wọn, àfi ká kọ́ padà yanjú tí ń bẹ láàrin tiwa kọ́ yanjú. Bàbá rí tà ní wa yanjú, ẹ lè rúnṣẹ̀ṣe kan kọ́ńkà ọ̀kanu kọ́sìm. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń pe àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe a máa dásà kan láwọn wọn ní wíwo lẹ́nu awówo. Bẹ́ẹ̀ ni, torí wípé tí wọ́n bá ń wípé a fẹ́ jálu àwọn mùsùlùmí lọ́la, á jálu mọ́sálásí báyìí, a fẹ́ bá wọn jà, á jálu wọn. Tí wọ́n bá sọ níbi ilédì wọn tí wọ́n wà, wọ́n á sì wípé ẹni ọba jí olù, wíwo lẹ́nu awówo, ọ̀dà àjọsọ o. Wọn lẹ́ni ọba lu ó ti bá wọn, tọ́ bá bẹ́yìn bẹ́ẹ̀ bọ́jẹ́ ilé ó mu o. Kọ̀ wá sẹ́nìkan tí ó sọ tí wọ́n yẹ jálu mùsùlùmí. Bẹ́yìn bá sọ ọdún ẹ̀ mọ́sálásí, ó ti bá ń gbà tí ó bá ikú ń bẹ inú mùsùlùmí náà lẹ́tìrì tí ó lè sọ fún wa pé ẹ kú ń bẹ wọn wá láwọn àti sọ mọ́sálásí níṣẹ́ o, aago 4 rọ̀lẹ́ ni o. Torí wípé inú mùsùlùmí lẹ́tìrí mùnáfìkì, ẹ̀ lè rí mùnáfìkì ó ń ṣẹ̀ṣẹ̀.
Bàbá.
Ẹ̀ àwọn mùnáfìkì ọ̀dọ̀ àwa mùsùlùmí lọ́wọ́, ẹ̀ lè rí mùnáfìkì ó ń ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, mélòó nínú yín ni ọ̀dọ́dọ̀ wọn gba ti ń bẹ lọ́wọ́ wọn? Mélòó nínú yín ni ọ̀jẹ̀ lérewé kó mu lérewé kó da sọ kínní kan búra? Ó ti yé báwọn wọn fi ní kálukú ọmọ búra ẹni tí ó bá dé ọ̀dọ̀ àwọn láti jẹ ókè. Ńgbà tó jẹ lọ́dọ̀ wọn, tó mu lọ́dọ̀ wọn, tó wá lọ fẹ́ da igbá wọn nù, ibi wọn ti ṣerú èyí hùn. Ó ti yé báwọn. A ní ìṣọ̀kan. Àwọn oníṣẹ̀ṣẹ̀, àwọn aláwo ọ̀hún, wọ́n tún máa dásà kan, wọ́n ní àwọn onígbàwò ń gbọ̀nwọ́. A máa wò nù tífì tí a bá ń wo fíìmù Yorùbá, wọn ní báwọ̀ ọba gbá wọn gbọ́wọ́, wọn ní awo atẹ awo aya. Èyí wọn ni wípé àwọn oníṣẹ̀ṣe ń gbéra wọn gbọ̀nwọ́. Òun ní irú èyí tó ṣẹlẹ̀ ńjọ́ tí wọ́n mú ta lọ́lọ́hún, níjọ́ wọn mú gbogbo ohun tó lò nínú sẹ́ẹ̀lì ńbẹ̀, kò sí oníṣẹ̀ṣe kan tí wọ́n padà lẹ́yìn rẹ̀. Gbogbo wọn dúró ti gbọ̀n yìí báyìí ni wọ́n wá dó ti ọ̀hún tán ń jáde, wọn á fún mọ́tò, wọ́n yìí compensate rẹ̀. Ìwọ tó jẹ́ mùsùlùmí, ìwọ lídìí ogun kan fún Islam, kí ogun ọ wá yí ọ lọ́wọ́, kó gbé ọ sírú pòsíṣàn títa lọ́lọ́run wà, kó wá retí àfa àti ọ jáde wípé òun mọ̀ rí, àbí kó retí mùsùlùmí tí ó wí pé àwọn jọ àjọ pálí rẹ̀ ni wọ́n da ọ̀dà ìyá wọn jẹ ọ gbé, òun ní rí ẹnìkan ṣàánú rẹ̀. Ó pe ànábì, ànábì ti kú, àwọn àlùmọ̀ rẹ̀ ló yẹ kó dìde níjọ́ tó bá pa ànábì, ọ̀wá ní ẹnìkan kó dìde. Ó wá padà yá àwọn ń ṣẹ̀ṣẹ̀ òun náà ní ọ̀padà wá ní ẹ ṣàánú ẹ̀, wọ́n wá gbà ọ́ lẹ̀, wọ́n bá gbọ́ ọ lẹ̀ tán, wọ́n tún wá fún ọ mọ́tò tí àwọn mùsùlùmí ò fún ọ. Wọ́n bá ní sọ ó sì ṣẹ̀ṣẹ̀ alóhùn ó sì wọ́n sì gbà bẹ́ẹ̀. A ní qualification àwọn nǹkan yìí kẹnu wa mùsùlùmí ó bò.
Ká sì ṣọ̀kan, kí mùnáfìkì ó má wà nù wa, ká sì nífẹ̀ẹ́ ara wa, ká má hẹ́tì ara wa, ká sì má bára wa jà, ká sowọ́pọ̀ báyìí, ká ní ulfa al-indimaj, al-indimaj tam, ká ní tá a bá ní láàrin ara wa la lè fi kọ́ńkà oníṣẹ̀ṣe. Àmọ́ngbà tẹ̀ níyùn ẹ wá lẹ́ kọ́ńkà wọn, kò sí ní tá a lè fi wí ni wọn. Tá a bá ti wá rí pa àlè wí ni wọn. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé a lè ṣẹ́gun kèfèrí, a sì lè.
Mo sọ pé tí gbogbo wa bá farabalẹ̀ gbọ́ nǹkan tí àáfàá yẹn sọ, ẹ rí i wípé tí a bá rí àwọn tó bá gbé òótọ́ dání ní mùsùlùmí, ní Christian, lóníṣẹ̀ṣe, ẹ mọ̀ yìí pé ọ̀rọ̀ ẹnu wọn, nǹkan tó máa sọ lẹ́nu ṣe rí àáfàá tó sọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ń parọ́ fún yín, àwọn àáfàá tó sì máa jáde tó máa fi ọ̀rọ̀ ẹ̀ ṣe wáàsí, máa fi ṣe wáàsí. Ó la sọ fún àwọn àbúrò wa ipe nǹkan báyìí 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 nìkan má ṣe wọ́n sọ dìjà mọ́ wa lọ́wọ́. Ṣé ní nǹkan débi believe láyé yìí ni pé ṣé ní tó bá ti jẹ́ pé oníkálukú àtàwọn bá jókòó jẹ́jẹ́, ṣé ẹ fẹ́ gbọ́, kò mà ní síjà, kò ní síjà, kó oníkálukú jókòó láyé ẹ̀. Ẹ má tọ́ yan kankan, ẹ fi ẹ̀ sílẹ̀ fẹ́lẹ́sìn. Ẹ mọ̀ pé mo ti sọ tipẹ́, mo ní ta ni nínú wa, wòlíì wo, lèmọ́mù wo, àáfàá wo, babaláwo wo ló ti lọ sálùjọ́nà tó gbé tó mú kọ́kọ́rọ́ wá láti àlùjọ́nà pé kọ́kọ́rọ́ rèé o? Ṣé níjọ́ tá a bá ti nígbàgbọ́ wípé ilé ayé yìí oníkálukú wa lò ó kó kàn fílẹ̀ kó lọ ni, ìjọ yẹn ni gbogbo wa máa kẹ́tara wa. Ṣé níjọ́ tí oníkálukú wa bá ti mọ̀ yìí pé ayé yìí kò ṣúọ̀ pé o máa jí làárọ̀ la kọ́lọ̀ jẹ́ ká jíire. Màá wá ṣàdúrà fẹ́yìn olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin àlẹ́ ààrẹ Almaroof Fans Club àti gbogbo yín pátápátá lágbàáyé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ìmọ̀ràn mi fún gbogbo wa, tá a bá jẹ́ mùsùlùmí, tá a bá jẹ́ Christian, tàbí tá a bá jẹ́ babaláwo, tẹ́ bá gbọ́ nǹkan tí máa yìí sọ, ó ní jọ́ ò lè yín rí babaláwo níta kan wá bára wọn jà. Wàhálà èmi kò tí ì rírí o. Babaláwo support babaláwo, ẹ jẹ́ kí àáfàá support àáfàá, ẹ jẹ́ kó oníṣẹ̀ṣe support oníṣẹ̀ṣe, ẹ jẹ́ káwọn wòlíì kó support oníwòlíì. Tẹ́ ẹ bá wá wò ó sin ibi tílé ayé ń lọ, ẹ ṣọ́ mọ́ṣáláṣí lọ, bẹ́ẹ̀ ni ẹ ṣọ́ ṣọ́ọ̀ṣì lọ, méjèèjì yẹn ló ní wá lára. Àwọn kan ti tún pa mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì, wọ́n ti pa pọ̀, àwọn youth kan ti tún béèrè another one. Ṣé rí tí ìjọba Nàìjíríà ò bá tí ì bá wa lé embargo lórí pé káwọn èèyàn stop ṣe nonsense tó ń ṣe yìí, wà láàárín bọ́m̀bẹ̀. Oníkálukú kan bìlípò nǹkan lè jí láàárọ̀ kó kàn dá ẹ̀sìn lẹ̀. Mo sọ̀rọ̀ ọjọ́ kan, èèyàn kan bú mi lórí péjì mi, ó ní kí n shut up. Why tó ṣe jẹ́ pé the only thing tá a ní láyé yìí kò ju church lọ? Church pọ̀ ju everything lọ ní Nàìjíríà, gbogbo ẹnu ni mo fi sọ. Àgàgà tẹ bá wá mu ní Èkó, tẹ mu láwọn ìlú, tẹ bá dé ìlú òkè, àwọn ìlú kan wà ìlú òkè. Nígbà tí mo lọ sí ìgbà tá a lọ sí Ìgbòho bí òkú ìyá Ìgbòho, àwọn ìlú òkè tí mi expect church tí mò ń rí tá a rí lọ́nà, tí tá bá máa ka church mẹ́rin bá a ka mọ́ṣáláṣí bọ̀, mí mọ́ bí ṣe lè dárúkọ àwọn agbègbè yẹn ní gbèríko yẹn. Tẹ bá wá wo Èkó, tẹ bá wo every tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nígbà táwa ti kéré, kódà wọ́n ti ready láti máa gbé church sínú ilé, o ò ní sùn gbádùn, àdúrà yìí ni bí eégún àti pàkọ́ bọ́. Ìyẹn ò ní ká má ṣàdúrà. Ìwọ tí orí ẹ bá pé, tí yóò bá gbọ́ nǹkan tá àáfàá yìí sọ, ẹ mọ̀ pé irú àwọn àáfàá tó ní wáàsí rèé. Mo ṣe máa ń sọ pé gbogbo ara ni mo fi tẹ̀lé Ṣéwù ọmọ Musa àti bàbá Ìlọrin yẹn pẹ̀lú àáfàá yìí, mi morúkọ àáfàá yìí. Bàbá yìí, Ọlọ́run bá mi kẹ́ yín o, Ọlọ́run bá mi bù sápò yín, Ọlọ́run bá mi bùkún ìmọ̀ ọgbọ́n tẹ́ ẹ fi gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Gbogbo ẹni tó bá ń gbọ́ kínní ibi, ó yẹ kó rí wa pé ó yẹ ká mọ̀ pa ní nǹkan míì tá a tún lè ṣe mọ́jú pé yes, a gbọ́dọ̀ ọ̀rọ̀ tí báyìí sọ níjọ́ tí mo ti dé ilé ayé pàṣẹláwa náà ń kéré àbá dàgbà sí i, mi ì tí ì rí àáfàá kankan kó sọ̀rọ̀ ilé bọ̀. Mo mọ̀ yìí pé wọ́n máa tákò àáfàá yìí, bọ́n bá tákò ẹ̀ lórí Facebook, wọ́n máa àwọn àgbàlagbà àáfàá kan máa pè pé wáì tó ṣe lọ sọ̀rọ̀ ẹ̀. Àní ẹ stop láti máa sọ pé Ọlọ́run bá wa paná abẹ́bọ rẹ, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? This man of already ó ti sòótọ́ tọ̀rọ̀ fún wa, but tá a bá ti gbóòótọ́ ọ̀rọ̀ yẹn, definitely nǹkan tá à ń fẹ́ ó máa da. Ẹ jẹ́ kó ní kálukú ṣẹ̀sìn ẹ̀.
Ní mọ́ṣáláṣí ní Amẹ́ríkà ìgan lásán, tẹ́ ẹ bá débẹ̀ báyìí, ní tó bá ń ṣẹlẹ̀ ló yẹ kí ní tó wà nù Kùránì ló yẹ kán fi ṣe wáàsí fún wa. Àwọn tó ń jà mọ́ṣáláṣí náà máa fi ṣe wáàsí, wọ́n á máa sọ̀kò, wọ́n á máa sọ̀kò. Ó ti níjọ́kọ̀ tó yẹ pé máa kan ẹ ẹ mi ní dárúkọ ẹ̀, mò ń drive fún jọ̀kan, mo máa ń play sound nínú mọ́tò mi, inú mi dùn ni, èmi máa ń pariwo, aláriwo ní mi láti lẹ̀. Ṣé mọ̀ pé ó wá sí mọ́ṣáláṣí nítorí street kan náà lájọ ń gbé. Mo like ọ̀rọ̀ tí mo sọ ti pẹ́ o. Ọ̀rọ̀ tí mo sọ bíi 15 years, mi tẹ̀ tí dàgbà tó bíi 15 years ago tí mo gbé Lincoln Navigator ní mọ́tò yẹn. Tí bá ti play, mi máa ń play gan-an. Pàṣọ ni mò ń play lọ́jọ́ tí mò ń sọ yìí. Ó rí mi báyìí, ó kí mi o. Ṣe mọ̀ pé àfa yẹn, nígbà tó di Sunday, nítorí pé ó lead bí brother wa ni, wàhálà, ọ̀rọ̀ mi ló fi ṣe wáàsí. Mo fọlọ́run búra, mi ìparọ́ mọ́ ẹ̀yìn o, ọ̀rọ̀ mi ló fi ṣe wáàsí. Bọ̀ kí la fẹ́ ṣe? A máa dákẹ́ náà ni. Bọ̀ tá àfa tá àrẹ bá gba máìkì lọ́wọ́ wọ́n sìn wá ló ní jàgídíjàgan ni. Ẹjẹ́ àṣerere o, ire owó, ire ọmọ, àìkú baálé ọ̀rọ̀ kò ní wọ́n lọ́dẹ̀dẹ̀ gbogbo wa. Ẹ follow mi, ẹ jọ follow yín. Ẹ tẹ́ bá ti ń follow mi, ẹ rí button yẹn pín, ó máa notify mi pé ààrẹ ti wà ní orí Facebook o. Ó wá kéré kò kéré, wàá pick ọgbọ́n kan nínú ọ̀rọ̀ mi. Thank you very much. God bless you.